Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o. Níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá o. Ikú kò ní wá gbéṣe. Ẹ jáde kẹ́ wá gbọ́ nǹkan tí Àǹtí Bọ̀bí sọ o. Àǹtí Bọ̀bí òdi Bobrisky o. Bẹ́ẹ̀ ni, Àǹtí Bobrisky ni o. Ó ní epo ti di ₦1,065 per litre. Ibẹ̀ làwọn ọ̀dẹ̀ kan ti ń wò pé òun ni problem ìlú yìí. Ẹ gbọ́, Àǹtí Bọ̀bí rán yín létí ni o. Ó ní pé kẹ́ má wà distracted pẹ̀lú ọ̀rọ̀ òun o, nítorí pé epo ti di ₦1,060 per litre. Ọ̀rọ̀ òun lẹ́dẹ̀ sì tún ń gbé sórí. Àǹtí Bobby àbí bọ̀dà Bobby àbí Mummy of Lagos, hey, ó dàpọ̀ ń bá mi ṣe yín sáà bọ́dẹ̀ jẹ́ sáàdẹ̀ ní ká sọ. Bobrisky sọ pé epo ti di ₦1,065 per litre. Àwọn ọ̀dẹ̀ kan sì ń rò bóyá òun ní ìṣòro Nàìjíríà. Ó tún tẹ̀síwájú, ó ní lọ́wọ́lọ́wọ́ ẹ ìṣòro ìrònú bó ṣe ń ta epo ní 165 kò bá yín. Ó ní ìrònú tòun lẹ wá gbé sọ́kàn. Fuel is now 1,065 per litre and some think I am the problem in this country. Hey. Oh my gosh, wèrè tún fi gosh sí. Ẹ wo, o máa gbọ́ size ẹ. Àǹtí Bobby, aláìlọ́pọlọ lẹ́yìn náà sà, bẹ́ẹ̀ jẹ́ má dẹni. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe mọ̀ pé ìwà wèrè yín, ẹ ti ń plant ẹ̀ sínú àwọn upcoming generation. Àwọn náà ti ń ronú àti ṣèdí, kò tẹ́ ṣe pé wọ́n ti ń ronú. Àìmọye generation mi tó ti lọ kó gbogbo owó ilé ẹ̀ fi ṣèdí, àbí ìgbà tó jẹ́ tó bá lọ́wọ́ Àǹtí Bobby ni now. Ẹ wò, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn ìtẹ̀jíṣẹ́ mìíràn sọ. Ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa ẹ̀. Wọ́n ní, Àǹtí Bobby, abeg o. Wọ́n ní ṣé kò ṣẹ̀yìn lẹ fa gbogbo wàhálà bí ìlú ṣe lè yìí ni? Níbo wẹ́dà, bóyá obìnrin ni ká pè yín ni àbí ẹranko, àti ẹ̀ mọ ìṣòro yín. Ṣùgbọ́n ìlú tó le koko yìí, wọ́n ní everybody ló ń jẹ ìyà ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọ̀gá ní ká pè ẹ́ ni àbí madam. Wọ́n ní kò kí ń ṣe ìṣòro ẹ rárá, àbí wọ́n ní ṣèbí bàbá àṣàlẹ̀ yín ni. Wọ́n ní ṣèbí bàbá àṣàlẹ̀ yín ni ó dá gbogbo họ́rùwọ́rù sílẹ̀. Èmi ní in fact, wọ́n ní ìṣòro tiẹ̀ gan ó ga ju epo tó wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, èmi ní ìṣòro ẹ̀ gan ga ju epo tó wọ́n lọ, nítorí a ò mọ̀ bóyá ọkùnrin ní ká pè ẹ́ àbí obìnrin, àbí kí ká pè ẹ́ ní ọ̀gá. Wọ́n ní kó lọ pààrọ̀ wà, kó pààrọ̀ lifestyle, nítorí ìgbésí ayé yẹn kò sọ ọjọ́ ọ̀la. Wọ́n bá tiẹ̀ ní ẹ dúró, ẹ dúró, èmi fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé he ní ká pè ní àbí she? Torí kò fẹ́ yé wa o. Torí he, she, hey, wọ́n ní kí ló kan ìṣòro tiẹ̀ bẹ́ẹ̀? Wọ́n tún ní Àǹtí Bobby, bọ̀dá Bobby, wọ́n ní gbogbo nǹkan kínní nípa tí fake ló pọ̀ jù. Èmi kọ́ ni mo sọ o. Wọ́n ní gbogbo nǹkan àǹtí, wọ́n ní fake ló pọ̀ jù. Wọ́n ní a sì rántí dáadáa. Wọ́n rán rántí onígbà tó sọ̀rọ̀ o end the explanation ẹ pẹ̀lú. Wọ́n ní we remember only when you talk. At the end you will explain to your creator. Tó túmọ̀ sí pé wàá bá ẹlẹ́dàá ẹ sọ̀rọ̀ ìdí tó fi yíra padà. Ṣó ń try láti sọ fún Ọlọ́run pé kò mọ̀ ẹ́ dá? No, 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 Ọlọ́run ò jẹ́ kó dá ẹ lọ́kùnrin náà. Ah ah. Ó ń try láti sọ fún Ọlọ́run pé obìnrin ló fẹ́ wáyé ló need. Fún ìdí èyí, wọ́n ní ìdájọ́ rẹ̀ á bẹ̀rẹ̀ láti bí, nítorí ibi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbádùn. Lọ́ba ní ìgbà tí ìwọ bá sọ̀rọ̀, ìṣòro ta ni o? Ìwọ gan-an ni ìṣòro. Ìwọ ni ìṣòro fún àwọn tó bá kí ẹ, nítorí àwọn èèyàn gan wọ́n sì miss identity ẹ, bóyá ọkùnrin ní kó pè ẹ́ àbóbìnrin. Ọ̀kan ló jáde, ó ní wọ́n kàn fi yẹn lu ọpọlọ láti divert Nàìjíríà ni. Wọ́n ní kí wọ́n fi yẹn lu ọpọlọ láti divert Nàìjíríà ni. Ṣùgbọ́n ká má sọ̀rọ̀ gùn, ìwọ náà lọ fèsì case ẹ, fi Nàìjíríà àti ìṣòro wọn sílẹ̀. Nǹkan tó bá ń là kọjá, wọ́n ní káǹtí Bobby fi wọ́n lẹ̀ o, nítorí àwọn gan ní tiwọn náà ń bẹ̀. Wọ́n ní of course, Wọ́n ní dangerous problem. Wọ́n ní ìwọ gangan ni Rúsídà, torí Àǹtí Bobby sọ́nsìn, ó ní epo di 1,650, 650, ₦65, pé Nàìjíríà wọ́n sì rò bó òun ní problem. Ṣé ẹ láàrin èmi àti yín, ṣé òun gan ṣe problem? Problem lòun náà nítorí àwọn ọ̀dọ́ ìsìn wọ́n ti ń take over lifestyle yẹ. Mi mọ àwọn tó jẹ́ kó jáde gan. Yes, torí wọ́n ti ń take over lifestyle yẹ. Àwọn ọ̀dọ́ ìsìn, ọ̀pọ̀ nínú wọn ti ń múra bí obìnrin. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ nínú wọn ti ń ṣèdí ṣe. Ó wá sọ pé kò ń ṣe ìwọ ni problem. Ẹ rí pé òun gan ni problem Nàìjíríà. Ẹ rí pé òun gan ni problem Nàìjíríà. Wọ́n nítorí epo wá wọ́n sìn, ṣò wá wò pé Nàìjíríà máa gbàgbé ẹ ni? Ìwọ gan ló pẹ̀lú problem Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìwọ gan ló kó ìkókúkó wá fún àwọn ọ̀dọ́. Ṣe rí ìdí tó fi jẹ́ pé òun gan ni problem Nàìjíríà nìyẹn? Nítorí àwọn ọ̀dọ́ tí ń kọ́ ìṣe ẹ̀. Wọ́n ní he said àbí she said, kò tiẹ̀ fẹ́ yé wa o. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní Ọlọ́run fìyà ń jẹ Nàìjíríà nítorí tiẹ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní Ọlọ́run fìyà ń jẹ Nàìjíríà nítorí tiẹ̀. Tó àwọn ìròyìn kan tún sọ̀rọ̀, wọ́n ní à she he she, ẹ jọ̀ọ́, ìwo la fẹ́ gbàgbọ́? Wọ́n ní even Tinubu, your master, don't have time for this. Wọ́n ní bàbá Tinubu gan ní àsìkò tiẹ̀. So Yorùbá Nation, àwa kò ní time fún kọ̀tọ̀kọ̀tọ̀, àní time o. Wọ́n ní àwọn gangan ní colour problem Nàìjíríà, nítorí pé gbogbo àwọn ọ̀dọ́ ìsìn wọ́n ti ń kọ́ àwòkọ́ṣe ẹ̀, wọ́n ti ń kọ́ àwòkọ́ṣe ẹ̀, tó fi jẹ́ wípé kọ́tọ̀kọ̀tọ̀ yẹn ó ti wá affect orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni lẹ́lòmíì tí ń jẹ́ kó yé pé àà, ṣèbí wọn náà pẹ̀lú ara Nàìjíríà problem brotherhood, nítorí pé you are giving the society bad influence. Bẹ́ẹ̀ ni wọ́n ní ò serious rárá pẹ̀lú gbogbo ìwà tí bọ̀dà Bobby hù, ṣó jẹ́ kó lẹ́nu láti sọ̀rọ̀. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ o, nítorí wípé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé o. Wọ́n jẹ́ kó yé mi pé ìṣí Ọlọ́run gan nìṣòro ńlá, nítorí tí ò bá stop àti máa create nuisance nínú ìlú, wọn ní òun gan ní ìṣòro pẹ̀lú kọ̀tọ̀kọ̀tọ̀ tó ṣe. La fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé. Ó dàbọ̀.